Ibo ni Nàìjíríà ń lọ? Nàìjíríà ojúmọ́ kan àrà ọ̀tọ̀. Nàìjíríà ojúmọ́ kan àrà ọ̀tọ̀. Níbi tí ọ̀rọ̀ Nàìjíríà dé dúró, kí ìjọba dẹ̀ wò sùnsùn àwọn marriage man, kí wọ́n dẹ̀ ṣe ìgbéyàwó àwọn minor 1,500 fún wọn. Àwọn ọkùnrin tó ti fẹ́ yàwó, kí wọ́n dẹ̀ wo àwọn ọmọ kéékèèké 1,500, kí wọ́n dẹ̀ ṣègbéyàwó fún wọn. Ṣé ohun tọ́rọ̀ Nàìjíríà kọ́ nìyẹn? Wọ́n dẹ̀ lè gbé sí ní news, TV lè bá wọn gbé síta wípé tó owó state kan o, lára owó state kan o, òun ni wọ́n fi ṣègbéyàwó fún àwọn minor. Ṣé rí fídíò tí mo gbé wá yìí? Ẹ kọ́kọ́ jẹ́ àjọgbọ́n náà kí n tó wá sọ̀rọ̀ ní ṣókí lórí ẹ̀. Bẹ́ẹ̀ bá ṣe wá ń bá mi gbọ́, ẹ máa bá mi wò ó níbi tẹ́ tí ń wò mí wípé kí ló dé tó jẹ́ pé oríṣiríṣi drama wèrè la kàn rí Nàìjíríà? Kí ló dé tó jẹ́ pé oríṣiríṣi àwọn drama burúkú la kàn ṣáà ń rí ní Nàìjíríà? Ṣé ohun tí ọ̀rọ̀ Nàìjíríà, ṣé ohun tó kàn nìyẹn? Ṣé ohun tí ọ̀rọ̀ Nàìjíríà tó kàn nìyẹn? Kò tiẹ̀ sí wípé ètò tí wọ́n ṣe rèé o fún ìdàgbàsókè, ìlọsíwájú rere fún orílẹ̀-èdè Nàìjíríà, kí Nàìjíríà kúrò nínú ìgbèkùn, kí ìmọ́lẹ̀ kó jọba nílùú Nàìjíríà. Kò sí yẹn o. Àfi ká máa rí àwọn àrà burúkú, àwọn nǹkan burúkú, ká máa gbọ́ wípé tó nǹkan táwọn governor ń ṣe nìyí o, nǹkan táwọn ìjọba ń ṣe leléyìí o, ní nǹkan tí kò dáa. Ẹ jọ̀ọ́, 1,500 people tí wọ́n ṣègbéyàwó àwọn ọmọ kéékèèké fún yìí, tó dẹ̀ lè máa gbé sínú bọ́jẹ̀tì owó state tí wọ́n, in fact, ìjọba bàbá Tinubu yìí, oríṣiríṣi lárí. Ẹ jẹ́ àjọ gbọ́ kókó núwèé. Ó yá, à ń gbọ́.
For indigenes of Kano State. 1,500 people that is sponsor wedding for. Funny part is that the kind of people that they were marrying, some of them were underage.
Ẹ ṣì máa rí nínú news, ẹ má
And most of the people marrying these people, they are not marrying for the first time. So Kano State government was practically funding second marriage, third marriage for men wey many of them no get work. Let me show you this.
Welcome to news from the state, where we bring you a report on key development across Nigeria's 36 states. Let's start in Kano, where Governor Abba Yusuf has officiated the mass wedding of 1,500 couples under the Kano State government's mass wedding program.
Kano, Okay.
This program is part of government's effort to support low-income families, strengthen family institutions, and promote social stability across the state. TVC News senior reporter Ibrahim Isa.
Ibrahim Isa, talk to us. Wetin dey happen there?
It was a moment of joy for families as the Kano State government officiated the wedding of 1,500 couples
Joy
One five.
under its mass wedding program. The event, coordinated by the Kano State Hisbah Board, began with medical screening and counseling for the prospective couples, followed by a wedding fatiha attended by Governor Abba Yusuf and his deputy Murtala Garo.
Okay.
Following the fatiha, the government hosted the couples at the open theater of the Kano Government House, where they received lectures, counseling, and support materials, including furniture.
See,
Governor Abba Yusuf said the mass wedding is part of his administration's broader social welfare program aimed at strengthening families and promoting a peaceful and cohesive society.
And giving them wife.
Before this wedding ceremony, all prospective couples underwent a comprehensive screening process.
Okay.
This included medical examinations to ascertain their health status, marriage counseling by qualified professionals, and participation in workshops and seminars designed by the Kano State Hisbah Board to prepare them for the responsibilities of married life.
That's nice. That's nice. That's nice. Okay.
The state government paid a dowry of 100,000 naira for each couple and provided an additional 100,000 naira as seed capital alongside other forms of
Nigeria pẹ̀lú drama.
That's 200K per couple.
support.
To the payment of 100,000 as dowry In addition to another 100,000 as capital grant. Serve as seed capital for starting a business and promoting self-reliance.
That's beautiful.
Also, the provision of household furniture and essential items, including beds, mattresses, and other necessities.
Okay.
Some of the grooms who spoke to TVC expressed joy over the initiative and pledged to build peaceful and stable homes with their wives.
Hallelujah.
Ni yadda nake ji a zuciyata da daɗi da annashuwa.
See the groom.
I feel so excited that I can compare this day with Eid.
Sai dai fatan Allah ya ba mu zama lafiya.
Una dey see another groom.
Ẹ wo ọkọ ìyàwó bó ṣe darúgbó.
We pray that Allah bring us peace in our marriage.
Àwọn ọmọ kéékèèké ló fẹ́ fún wọn nínú Nàìjíríà.
Were people who lost family members in violent attacks, including Haruna Bashir, who lost his wife and six children in an attack earlier this year.
Gbogbo wọn dẹ̀ dé fìlà logo Tinubu sórí. It shows that they are all APC.
Yeah.
The ceremony was attended by governors of Katsina and Jigawa State alongside religious leaders, government officials, and other dignitaries.
He lose his wife and six children earlier this year.
Ibrahim Isa, TVC News, Kano.
Just dey marry again. I just added another one. I have three.
This is my first marriage. And I marry, I'm not married widow. I'm married 17 years.
Ah!
17-year-old girl, na government sponsor me marry.
Yanzu na da shekara
I'm 55 years old. I lost my wife, 55. So son got involved in this mass wedding. If it weren't for the help of the government, I couldn't have
Yana daga cikin da aka buɗe na je na Aka sa na ciki.
couldn't have gotten married. We did the wedding peacefully. We are not forced to marry anyone. I'm the one who looked for the wife I wanted to marry. I even spent one year. I couldn't find her.
Muna addu'a insha Allah.
May God give us all peaceful homes.
Nǹkan tí wọ́n sọ ní Haúsá ni máa yẹn túmọ̀ ní English o.
Another wife.
Ina jin daɗin wallahi. A yanzu
I have three wives now. Some of them dey marry their third wife. 100,000 naira for dowry.
Ẹ jẹ́ fẹnu mi sọ ìtókù, ẹ jẹ́ kí n náà fẹnu mi ṣe analysis ẹ̀. Ẹ̀yin màmá bàbá, nínú fídíò tẹ wò tán yìí, àwọn bàbá arúgbó tẹ̀ ń wò yìí àtàwọn tí ò tí ì darúgbó púpọ̀ tó ti wà níbi 45, 50, 60 wọ̀nyí, wọ́n fẹ́ àwọn ọmọ kéékèèké 1,500 fún wọn ní Nàìjíríà, and gbogbo party wọn, they are APC. They are what? APC. Gọ́ọ̀mẹ̀ntì sanwó ìgbéyàwó fún àwọn ẹbí àwọn ọmọ yẹn 100,000, àwọn ọmọ 17 years, àwọn ọmọ under age. According to the news gan, ọlọ́mọ 15 years wà nù wọn. Lára àwọn tó wá fẹ́ àwọn ọmọ yìí fún, ẹlòmíì wà nù wọn, ìyàwó ẹ̀ ti kú. Ẹlòmíì wà, ó níyàwó méjì ńlé, ó fẹ́ lára àwọn ọmọdé fi ṣe ìyàwó kẹta. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ṣọ́làjú dé bá ìlú Nàìjíríà ṣá? Ṣé ọ̀làjú dé bá ìlú Nàìjíríà, àbí Nàìjíríà kàn bàjẹ́ sí? Gbogbo ọ̀nà ní Nàìjíríà fi ń bàjẹ́. Gbogbo nǹkan dáradára kankan kò sí ní Nàìjíríà mọ́, nǹkan burúkú burúkú burúkú. Ẹ̀yin náà ẹ̀kọ́ tí ẹ wò fídíò tẹ wò tán yìí, wọ́n dẹ̀ lè gbé sí TV, wọ́n lè gbé sí gbogbo newspaper, wọ́n lè gbé sí gbogbo radio station kó gbé síta, wọ́n lè gbé sí gbogbo TV station kó gbé síta. Ṣèbọn máa sọ wípé ọmọ tí ó bá ti wọ 18 years, minor ni. Ẹ wo Nigeria of today, especially when we are talking about àwọn tó wà ní òkè ọya lọ́hùn yẹn. Ìkan náà recent, ọmọ 13 years bí ọmọ 12 years ni wọ́n ṣe wedding fún, tí ẹran tọmọ yẹn náà ṣòrùka ìgbéyàwó ẹ̀ báyìí. Irú àwọn ọmọ yẹn, ẹ̀kọ́ rere wo ló fẹ́ kọ́ nípa Nàìjíríà? Ẹ̀kọ́ terrorist ní Boko Haram ni. Wọ́n wá ra bed, wọ́n rà fún wọn, wọ́n dẹ̀ ń ṣí gbèsè owó yẹn sí ọ̀rùn ìjọba. Àwọn ọmọ Yorùbá ṣe ti ráyè wa lóde báyìí? Ìjẹ́ wọ́n lè ṣerú ẹ̀ fún yín nílẹ̀ Yorùbá? Because à ń sọ fún yín wípé àní solution sẹ́ẹ̀ òun ni ká pín kó ní kálukú bá tiẹ̀ lọ. Ṣé wọ́n lè ṣe irú ẹ̀ fún yín ní ilẹ̀ Yorùbá? Ṣé lè rí oore ọ̀fẹ́ bẹ̀ ní ilẹ̀ Yorùbá? Ṣé DSS ò ní gbé yín? Ṣé wọn ò ní sọ wípé ẹ̀ mú lẹ́sàn ọmọ kékeré? Ìbéèrè ni o. 1,500, wọ́n rán aṣọ white fún gbogbo wọn, wọ́n dẹ̀ fún wọn ní fìlà red, Fìlà red yẹn pẹ̀lú logo President Bola Ahmed Tinubu. Àwọn ọmọ kéékèèké iná wọ́n ránṣọ white fún wọn, wọ́n lo hijab red. 1,500 ọmọ. Ìmí inú àwọn tó fẹ́ àwọn ọmọdé yẹn kúkú gbọ́rọ̀ lẹ́nu wọn. Eléyìí ò ṣàsọdùn, eléyìí ò ṣe wípé ẹ torí pé ẹ nífẹ̀ẹ́ sí APC ni. Ìjọba APC ló worst jù nínú ìjọba ní Nàìjíríà yìí. Ìjọba wọn ló worst jù. Ọlọ́run á dẹ̀ ṣe ìjọba wọn ní òpin ìjọba orílẹ̀-èdè Nàìjíríà. A máa bọ́ kúrò ní Nàìjíríà, a máa bọ́. Ṣèbí bàbá Tinubu ti ní tó bá ti di October, wọ́n fẹ́ declare regional. Ó yànnà ká máa wo bó ṣe fẹ́ ṣe. Tó bá jẹ́ pé true yẹn náà lọ́lọ́run máa fi mú wa bọ́ kúrò nínú Nàìjíríà, ìfẹ́ Ọlọ́run ni kò ṣe, because ìkíní ti pọ̀ jù. Àwọn ọmọ mi náà, àwọn ọmọ tó fagídí fún mú lọ ní ọkọ yìí, kò rí ọkọ rí, ọkọ ò rí rí. Ṣe bẹ́ẹ̀ gbé lẹ́nu àwọn ọkọ ìyàwó ìkan wà bẹ́ẹ̀, ó sọ wípé òun ò rí ẹni tóun fẹ́ fẹ́ rí, òun wá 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 pé kóun tiẹ̀ mọ ọmọ náà kó tó dijọ́ yẹn. And this bàbá tó ń sọ̀rọ̀ is close to 60. Kò rí ọmọ yẹn rí títí títí. Ọmọ yẹn gan ò mọ̀ wípé arúgbó bẹ́ẹ̀ yẹn lọ́nà fẹ́ òun fún ẹjọ́. Ṣé ọmọ ọ̀dọ̀ ló fẹ́ lọ gbé iṣẹ́ ní àbórí irú ọmọ kéékèèké bẹ́ẹ̀ yẹn? Wọ́n á dẹ̀ gbé wọn sórí bẹ́ẹ̀dì, wọ́n á dẹ̀ máa tọkó bọ̀ wọ́n dì nínú Nàìjíríà. Ṣé ìfẹ́ inú àwọn ọmọ yẹn làwọn ọmọ yẹn fi fẹ́ wọn? Ìjọba dẹ̀ ń wo, wọ́n dẹ̀ assign, wọ́n dẹ̀ lè gbé sí gbogbo àgbáyé. Ìjọba lè gbé irú nǹkan bẹ́ẹ̀ yẹn sí gbogbo àgbáyé kí gbogbo ayé rí wípé irú nǹkan burúkú bẹ́ẹ̀ yẹn ṣẹlẹ̀ ní inú Nàìjíríà. Àbí kì í ṣe nǹkan burúkú? Ẹ jọ̀ọ́, tó bá jẹ́ nǹkan burúkú ni, ẹ bá mi kọ sí comment section. Tó bá lè jẹ́ pé nǹkan tó dáa ló ṣẹlẹ̀, tó jẹ́ pé ojú tèmi fi wo ọ̀tọ̀ ni, ẹ bá ń kọ síbẹ̀. Ṣùgbọ́n kì í ṣe ohun tó dáa. Àwọn ọmọ tó yẹ kó wà léwèé, wọ́n ti sọ wọ́n di ìyàwó Fúlàní. Àwọn ọmọ tó yẹ kó wà ní school, wọ́n ti di ìyàwó terrorist, wọ́n ti di ìyàwó àwọn terrorist. Àwọn ọmọ yẹn fún àwọn gan ti di terrorist, because ọmọ tó jẹ́ pé okó ló fi jájú, kí lẹ expect kí ọmọ bẹ́ẹ̀ kó yà sáwùjọ? Ọmọ tó fi okó lajú, tó jẹ́ pé okó ló fi jájú, kí lẹ expect kó yà sáwùjọ? Ìyàkúyà ló máa yà ní Nigeria of today. Wọ́n ṣàwá gbogbo àwọn nǹkan tí ò lórí, tí ò ní rù, wọ́n ṣàfihàn distract wa nínú Nàìjíríà yẹn, ká má lè remain focus láti lè jókòó ká ro àròjinlẹ̀ èyí tí a bá máa ṣe, bàbá ṣe máa bọ́ nínú ìgbèkùn wọn Nàìjíríà. Wọ́n ṣe níṣe tó yẹ pé a ní lè dánú rò fúnra wa láti lè mọ̀ pé okay o, ẹ̀yin èèyàn o, ibi tó dé dúró yìí o, this is the solution o, ibi tó rọ̀ tó wà lẹ̀ yìí o, tá a máa yanjú ẹ̀ sí, àti ìró sọ́tún àti ìró sósì, ohun tá a fẹ́ nìyí, àfẹ́ Nàìjíríà mọ́. Ọ wá da oríṣiríṣi wèrè àtàsíwín, àwọn nǹkan burúkú, àwọn game burúkú, wọ́n ṣàwádà gbogbo ẹ̀ sórí igbá káwọn èèyàn má lè ro àròjinlẹ̀. Ẹbí mi léèrè pé èèyàn mélòó ló ń ro àròjinlẹ̀ pa Nàìjíríà mọ́ lọ́jọ́ tòní? Ṣé ìtàwọn APC Ọ̀ṣun State ń ṣe lọ́wọ́lọ́wọ́ yìí, tí èrò Àríkẹ́ ń fi ikú ọmọ pín oúnjẹ lé wọn lọ́wọ́, tó ń pè wọ́n pé wọ́n ṣe bí ẹni tí ò jẹun rí? Mo ẹ̀ṣẹ̀ wá rí fún fídíò yẹn wò, mi mọ̀ pé woman yẹn sọ̀rọ̀ tó tó yẹn sáwọn èèyàn. Ó ní wọ́n máa ṣe gọ̀ngọ̀gọ̀ngọ̀ngọ̀, especially àwọn lásàlátù, wọ́n máa ṣe bí ẹni tí ò jẹun rí. Ṣe ni mo tún shock pé ah, èmi ò rélè gbọ́ tẹ́lẹ̀. Pẹ̀lú bọ́dẹ̀ ṣe ń sọ fún wọn náà ló ń pín gàrí dìríkà méjì méjì lé wọn lọ́wọ́, lọ́dẹ̀ fi dùnú àtayọ̀ gbà, lọ́tún ṣàdúrà fún, lọ́n dúpẹ́ lọ́wọ́ ẹ̀. Ṣé yẹn lásán gan tó gba gbogbo orí social media kan sí, ṣó máa jẹ́ kéèyàn lè ràròjinlẹ̀ pé ẹ wá? Wọ́n ní bọ́kọ̀ kò rejì ẹgbẹgbẹ̀rún àlọ́. Ibi tọ́rọ̀ dé dúró yìí, bí wájú ò bá ṣe lọ, èèyàn ṣe padà sí. Ẹjẹ́ padà sórílẹ̀-èdè wa, ẹjẹ́ dá dúró. Ṣáwọn èèyàn lè ròyìn? Àbí ṣé táwọn tó wá ṣe ìgbéyàwó fún ọmọ 1,500 láì ṣe Boko Haram, tó ṣe wedding fún ọmọ 1,500, tí ìyẹn náà bẹ̀rẹ̀ sí ní lọ fìfìfìfì, tó jẹ́ pé ìyẹn làwọn èèyàn sọ̀rọ̀ nípa ẹ̀, ṣé ìyẹn lọ́fẹ́ làwọn èèyàn fẹ́ ro àròjinlẹ̀, lọ́fẹ́ mọ̀ wípé ẹ wá, Nàìjíríà kò ṣèlú mọ́ o, àfi ká bọ́ nínú ìgbèkùn? Ṣẹtìráyé wa báyìí sìn? Ẹ̀yin ọmọ Yorùbá tàtà, ọmọ Yorùbá, ẹ má jẹ́ kó sú, ẹ má jẹ́ kó rẹwà. Yorùbá nation no going back. Yorùbá nation no going back. Gbogbo tó ń ṣẹlẹ̀ ní Nàìjíríà of today kò lè ní solution kó ọkọ̀ ẹ̀ kó gúnlẹ̀ sébùté ayọ̀, kò lè padà end up sí nǹkan gidi, àfi tó bá pín orílẹ̀-èdè yẹn. Láì jẹ́ bẹ́ẹ̀, ó máa máa lọ bẹ́ẹ̀. Tẹ́ bá ń gbọ́ kó máa lọ bẹ́ẹ̀, òun lọ̀rọ̀ tó wà nílẹ̀ ní Nàìjíríà, ó máa máa lọ bẹ́ẹ̀ ni. Nítorí ìdí èyí, ọmọ Yorùbá tàtà, ẹ má jẹ́ ká bá wọn pẹ̀lú ọ̀bọ jáwúrà, ẹ má jẹ́ ká fall.
Ẹ má jẹ́ kí gbogbo rádaràda tó ń ṣe yìí kó move wa. Tọ́ba máa wá ṣe account sí, tọ́ba ní kí governor state yẹn kó ṣe account ń sí yìí, bó ṣe náwó lù, á ṣe account ìgbéyàwó tó ṣe, á ṣe mówó lù. Kẹ́ wo bí ìjọba ṣe ba ayé jẹ́, bí ìjọba ṣe fi òbítíbitì owó tí wọ́n fi ń ṣèranù nínú Nàìjíríà. Àṣẹ òde wá látòkè pé a wèrè wo ló dánwò ní state ẹ̀ yìí? Irú kí ló allow ní state ẹ̀ yìí? Àwọn ọmọ kéékèèké, bàbá Tinubu lè sọ bẹ́ẹ̀ torí ibi tí APC ti ń rí bòjù nìyẹn. Ìbò mélòó l'APC ń rí nílẹ̀ Yorùbá? Ibi tí APC ti ń rí bò nìyẹn. Ilẹ̀ Haúsá, ọ̀dọ̀ àwọn Fúlàní, ibi táwọn APC ti ń rí bò nìyẹn. Ẹ wúrọ̀ àwọn ọmọ 1,500 ń sìn, tó bá máa fi dìwò yìí next year, ọmọdé máa rí ìmí inú wọn gan ó ti wà lóyún. Ẹ gbàgbé. Yàtọ̀ sáwọn tí àwọn kan wọ́n sọ wípé àwọn ò tiẹ̀ rí wọn rí, àfijọ́ ìgbéyàwó làwọn mọ̀ pé òkè ṣé ẹ tẹ fẹ́ fèmí lélẹ̀, ẹni tẹ́tí sí ilé ẹ̀ lélẹ̀, tó sì yẹ kó tó bá ṣe mú kúrò bẹ́ẹ̀ báyìí, ó mú wọ yẹ̀wù lọ ni, ó lọ kú lẹ́pọ̀n ni, á di kùlùkùlùkùlù, ó lọ do nìyẹn. Ó ti dìyàwó, wọ́n ti ṣe wedding, wọ́n ti so wọ́n papọ̀ lórí field. Ó bá ṣe mú kúrò bẹ́ẹ̀, ìjọ yẹn lọmọ yẹn rí o. Ọmọ ọgbà wà surprise pé, "Eh, ṣé ọkọ mi lélẹ̀, bàbá arúgbó yìí?" Irú tó lòun ti níyàwó méjì lé, tó tún ṣe báyìí pé àìnú òun dùn nísìn, ìyàwó ti di mẹ́ta lọ́ọ̀dẹ̀ òun. Àwọn ìyá tó wà lé, wọ́n bí ọmọ tó fẹ́ gbé lọ́lé, wọ́n bí lọ́mọ o, wọ́n bí lọ́mọ o. Àkọ́bí wọn ò ń ṣe ẹgbẹ́ ọmọ tó mú lọlé yìí o, tó fi ṣèyàwó yìí o. Kẹ́ máa wo Nàìjíríà. Wọ́n ti mọ̀ pé gbogbo owó àwọn nǹkan ráhùn ráhùn báyìí kò lè yọ àwọn èèyàn kúrò nínú ìgbèkùn. Ìyẹn wá lọ́wọ́ support lọ́ ṣe kí ni lọ́ kára mọ́. Èyí táwọn èèyàn máa fi bọ́ nínú ìgbèkùn tí ìyà máa fi tán nílùú Nàìjíríà, ìjọba káràmásìkì yẹn o. Ìyẹn gangan níjọba Nàìjíríà ni wọ́n reject pé kò sọ̀rọ̀ ńbẹ̀. Kẹwàá bí wọ́n sí. Àwọn ìyẹn ni wọ́n reject wípé nǹkan burúkú ló fẹ́ ṣẹlẹ̀ yẹn. Kẹ máa wáyé wa nílùú Nàìjíríà. Ọmọ Yorùbá, ọmọ Yorùbá, ẹ jí, ẹ má sùn, ẹ jí, ẹ má sùn. Ẹ má jẹ́ ká kọ̀ ṣe kí ni, ká kọ̀ rò pé yes, final bus stop la wà nínú Nàìjíríà yìí. A sí ní final bus stop. Ọlọ́run mi gbọ́, a sí ní final bus stop nínú Nàìjíríà. Ẹ jẹ́ àmọ́ tá à ń ṣe. Ojú òní tiwa, àwọn alálẹ̀ òní dẹ̀yìn lẹ́yìn wa. Ilẹ̀ Yorùbá gbé wa, kò ní gbé ọ̀dàlẹ̀. Ẹni bá ní a máa gba ilẹ̀ Yorùbá yẹn, òun ni ò ní bá wa dé ilẹ̀ Yorùbá yẹn láṣẹ ọba tó dá ayé àti ọ̀run. Ẹ má wàá gbàgbé Lady K African Store. Gbogbo lòwò sọ, gbogbo ẹ̀yin mummy mi tẹ́ fẹ́ tún skin yín ṣe, alpha kílẹ̀ ń dúró dè? Gbogbo ẹ̀yin tẹ́ fẹ́ lu àwọn aṣọ tó dáa, mo sọ fún yín pé mo ń ṣe sales àwọn aṣọ lọ́wọ́. Yes kẹ, ẹ jẹ́ àmúfù síbi aṣọ. Yes, ṣáà gbogbo àwọn aṣọ tó wà ní orí hanger wọ̀nyí, mo ń ṣe sales gbogbo ẹ̀ lọ́wọ́ yìí tẹ́ bá ti fẹ́. Gbogbo àwọn aṣọ tó wà lórí hanger wọ̀nyí, eléyìí sì kò sí lára àwọn tí mo fi ń ṣe sales. Mo mú jáde lánàá, mo wá fi polówó ni. Bó bá dẹ̀ bá sales lọ́nà, kò sí wàhálà. Òun ni wọn, òun nìyí. Gbogbo àwọn ọjà wọ̀nyí, mo ń ṣe sales ẹ̀ lọ́wọ́, cheap cheap price. Mi ò ṣe kò gbà kó lọ́lẹ̀ kó dowó. Mo nídìí owó ẹ, mo fẹ́ sanwó alájẹmásùn, owó kọ́múlé láńtà. Ẹ wá bá mi rà gbáǹjọ o, mi ò ṣe kò gbà. Ẹ òyìnbó lọ kò rówó ọkọ̀, Lady K jẹ gbèsè, ó fẹ́ san. Òun nìyí. Ó yá, ó yá, yá, ibi tí màá ti rí san náà ni. Ó yá, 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 owó alájẹmásùn. Òun tún dà, òun tún rèé. Àwọn búbù, àwọn búbù aṣọ òkè, àwọn búbù yìí ti fẹ́ tán. Mo rántí pé last one tí mo kó wọlé, nǹkan bíi 16 pieces ni, so I have just four left, so mo fẹ́ fi ṣe sales. Gbogbo ẹ̀yin mummy mi tẹ̀lé à ń gbà yẹn, because ìgbà tí mo kó 16 wọlé last, àwọn tó ra méjì, àwọn tó ra mẹ́ta, ẹ má bínú pé à Lady K ti wá sáwọn aṣọ ìdí sales. Èmi ò like kọjá pẹ́ńlẹ̀. Òun ní ọjà tó bá ti ṣe oṣù kan, oṣù 2, ẹjọ́ kó máa bá sales lọ. Òun nìyí, pápápá sales, mi ò ṣe kò gbà. Òun nìyí. So mo ní just four, four ẹ̀ ló ṣẹ́kù. So ẹ̀yin tẹ́ bá nífẹ̀ẹ́ sí, ẹ pè mí. Gbogbo ẹ̀yin mummy tẹ́ ga, tẹ́ sanra, tẹ́ ní ìdáwọn aṣọ tó fine tẹ́ lè lò, òun nìyí. Eléyìí náà sí, ó ti wà sales, sales lélẹ̀ náà wà. Gbogbo àwọn aṣọ tó wà bíbá yìí sìn yá, gbogbo àwọn aṣọ tó wà nínú bíbá yìí nìkan o, gbogbo ẹ̀ fún sales. So èyí tẹ́ bá ti fẹ́, ẹ gbá mi láago. Bó jẹ́ lace ni, ó wà available. Bó jẹ́ àdìrẹ, ó wà available. Bó jẹ́ àǹkárá, wà available. Bó dẹ̀ jẹ́ táwọn daddy daddy náà ni, ẹ̀yin daddy, small small money ni mo ta àwọn aṣọ yín sales. Ẹ wá bá mi rà á. Ojú òní tìyìn mi ní wá gbogbo yín ti láṣẹ Èdùmàrè. Gbogbo yín tí wọ́n fẹ́ tún skin yín ṣe, ẹ̀yin náà wò mí báyìí. No filter, mi ò lo filter.
Mi ò dẹ̀ tọ́nà. Ẹ jẹ́ kí n tọ́nà sí bá tọ́nà sí, ẹ máa rí. Ṣé ti rí báyìí? Mo tọ́nà nìyẹn, mo ti pa báyìí. So ẹlòmíà ní àbóyá iná ni wọ́n tàn yẹn yẹn sára. No, iná kọ́ òun ní. Ẹ wá lo àwọn products tó máa glow skin yín. Ẹ̀yin tó bá yẹ pé àwọn oil nìkan lẹ fẹ́ láti fi glow skin yín, ẹ gbá mi láago, ó wà available. Ẹ̀yin tó bá lè jẹ́ pé àwọn lotion lẹ fẹ́, ṣẹ́rí cream tẹ̀ wọ́n, Rich Pure yìí, láì mix ẹ̀ mọ́ anything, láì mix ẹ̀ mọ́ nǹkan kan, tí ẹ bá lo cream yìí, ẹ lè screenshot ẹ̀, kẹ́ lọ ṣe findings ẹ̀, ẹ lọ Google ẹ̀, kẹ́ wo iṣẹ́ ẹ̀. Ṣẹ́rí cream tẹ̀ ń wò lọ́wọ́ mi àtẹ́lẹ̀ eléyìí náà ní pálí o, ó ní pálí, ó ní pálí bí eléyìí. Eléyìí sìn yìí, Secret White lélẹ̀, Secret White. Èyí tẹ́ bá nìdẹ̀ ṣé àwọn products tẹ́ lè lò láì mix anything mọ́, tó dẹ̀ máa fún yín ní fine colour, skin yín máa jáde. Ẹ ti rí ohun tó wà nú ẹ̀. Tẹ́ bá ti rí gan, ẹ ti mọ̀ pé àtàtò iyọ̀ dùn lélẹ̀, kì í ṣe packaging lásán lóní. Ṣé rí bó ṣe ní packaging, tí package ẹ̀ tó decent yìí, bẹ́ẹ̀ náà nìkan tó wà nú ẹ̀ ló ṣe kí ni, ló gbà skin, ló mú yes. Ṣé rí bó ṣe wà yìí, láì mix ẹ̀, tí ẹ bá lò, God of mercy, skin yẹn á jáde. Ẹ pọ́n ló ń tóbi lọ́ba. Ẹ máa ṣe kí ni, ẹ máa glow. Ó kéré gan nínú ẹ o, ẹ máa glow. Ṣé wá lẹ́yìn tó jẹ́ pé ẹ kò fẹ́ nǹkan tẹ́ máa lò fún natural skin yín kó glow, ẹ wo cream yìí, mo ti fẹ́ tà tán, mo ti fẹ́ tà tán. Ìjọ tí mo fi show ẹ̀, ìmọ̀ program kan tí mo ṣe ní few days ago, tí mo kàn show ẹ̀ báyìí, èèyàn kan pè mí, wọ́n ní, "Lady K, mo rí cream kan tẹ́ show." Mo sì ẹ̀ tún wà confused pé cream wo ni. Wọ́n wá screenshot ẹ̀, wọ́n send ẹ̀ sí mi. Wọ́n ní ṣó wà? Mo ní wọ́n lè bá mi send mẹ́ta. Mo ní mẹ́ta kẹ̀, ṣé kò sí mà? Wọ́n ní, "Lady K, cream tẹ́ ń wò lọ́wọ́ yín, tẹ́ kọ́ ra polówó yẹn, ẹ gbàgbé bó ṣe ṣẹlẹ̀, àwọn ò fẹ́ kó tán káwọn tó lómi níyẹn cream yìí." So ẹ má fojú di. Ṣé rí bẹ́ẹ̀ ṣe ń wo yìí, ẹ nídìí àti mix ẹ̀ kó tó ṣiṣẹ́ ní skin yín, kẹ́ tó get fine results. Skin yín máa glow. Kì í ṣe pé ó máa jẹ́ kẹ́ ẹ funfun gan o, but èèyàn tí skin ẹ̀ bá soft, ó máa jẹ́ kó funfun. But tó bá yẹ pé normal skin lẹ ní, ó máa jẹ́ kí skin yín kó smooth, kó dẹ̀ glow. Mo láwọn cream bẹ́ẹ̀ yẹn tẹ́ lè lo. Èyí tó bá jẹ́ ní natural skin lẹ fẹ́ kó kọ̀ glow, mo láwọn product lóríṣiríṣi tí ẹ lè lò fún irú àwọn kan bẹ́ẹ̀ yẹn. For example, ẹ wo eléyìí náà, ẹ wo eléyìí náà báyìí. Owó kékeré kékeré dẹ̀ ni mo ta àwọn cream. Mi ò wúwọ́ mọ́ wọn. Ẹ mọ̀ pé Lady K kì í wúwọ́ mọ́jà, bẹ́ẹ̀ ni tèmi ṣe rí. Òun ni àwọn cream tẹ́ lè lò. Ẹ wo Pure Carrot náà, àwọn cream tẹ́ lè lò tó máa fún yín ní nice colour, tí skin yín máa ra ṣe kíni, tó máa ra jáde síta. Tó bá dé jẹ́ pé ṣe lẹ fẹ́ kí skin yín kó white, kó funfun dáadáa, kẹ́ funfun ní times five irú ti Lady K, àwọn cream tẹ́ lè lò wà. Àwọn face cream náà dẹ̀ wà. Ẹ wo face cream yìí, two in one yìí. Àwọn face cream tẹ̀ yapa síbí náà, ó yapa. Bóyá ká padà síbi cream, á lè wà easy fún mi láti máa ṣọ́ ẹ̀. Ṣẹ́rí ẹ̀yin tó bá yẹ pé you just want to maintain your natural skin, the only thing you don't want is black spot in your face, come for this face cream. It's very good. Kò ní bá yín add mọ́ colour yín o. Ẹ mọ̀ pé mi ò ní pariwo fún yín. Kò ní add mọ́ o, but face yín máa ṣe kí ni, ó máa wà òkè dáadáa. Ẹ̀ ní ní black spot kankan. Ẹlòmíì ò ṣèyàn pupa, face ẹ̀ tún burn. Kò dẹ̀ ń ṣèyàn pupa, face dẹ̀ burn lẹ́gbẹ̀gbẹ̀ báyìí. So gbogbo ẹ̀yin tẹ́ bá ní àwọn something like that, ẹ wo solution lélẹ̀. Tẹ́ bá ń gbọ́ Dr Solution, ẹ̀yin tẹ́ wá jẹ́yàn pupa, tí pupa yẹn ti travel out, tẹ́ ẹ̀ mọ country tó lọ, tẹ́ ti ń wá country tó wà, kẹ́ tẹ́ bá ṣe visa, tẹ́ bá ra ticket kó lè padà wálé, tẹ́ ẹ̀yìn, ẹ má wulẹ̀ làágùn jìnnà. Ohun tó bá bá yín wá jáde níbi tó bá wọlé sí ni òun ni day and night face cream. Day and night face cream á bá yín wá jáde níbi tó bá wọlé sí. Bákan náà, ẹ̀yin tẹ́kọ̀ọ́ nídìí àwọn something tẹ́kọ̀ọ́ lè máa fi maintain, for just maintenance, ẹ̀yin tẹ́ nídìí maintenance fún face yín, ṣe rí small face cream tẹ́ ń wò? Tẹ́ bá gbọ́ pé ata tó iyọ̀ dùn, ata tó iyọ̀ dùn, bó ṣe rí kónkóló yìí, kò ju kónkóló báyìí lọ, kónkóló ni. Tèèyàn dúdú wà, tèèyàn pupa wà. Òun ni kónkóló ni. 5 days ni ẹ gbọ́dọ̀ rí result ẹ̀ kẹ́gẹ́ back sí mi. Within 5 days, ẹ gbọ́dọ̀ jẹ́ kí n mọ̀ pé Lady K, ojú mi ti ń yàtọ̀. Èmi ní review tó pọ̀. Mi ò post voice note àwọn èèyàn ni, mi ò post ẹ̀ ní. Review pọ̀ lórí body cream mi.
Àwọn introduction náà dẹ̀ tún pọ̀ tó tún introduce àwọn èèyàn sí mi. Ẹ gbàgbé, ẹ má fi èmi judge. Èmi lè pupa lẹ́nìí kí n dúdú lọ́la, bó ṣe wù mí lèmi ṣe ti tèmi. But ẹ má wá wò pé ìwọ tó jẹ́ pé ò ń yí sókè, ò ń yí sílẹ̀, ṣé wọ́n yẹn ló fẹ́ maintain skin èèyàn fún yàn? Ẹ gbàgbé, I will help you to maintain your skin. Ẹ rí skin yẹn, máa like ẹ. Ẹ má fèmí judge. Bẹ́ẹ̀ mi ṣe wà yìí, I have a lot tí mo ṣe kíni tí mo face. So inú dùn dẹ̀ ni Yorùbá sọ pé móríyá. So òun ni. So bó ṣe jẹ́ nìyẹn. So èyí tẹ́ bá ti fẹ́, ẹ gbá mi láago. Ojú òní tí mi ní wá yín tì. Hi.
Hi. Do you have any do-rags?
One minute, please. I'm on video recording. Let me round up. So èyí tẹ́ bá ti fẹ́, ẹ gbá mi láago. Mi ní wá yín tì. Ẹ má dé gbàgbé láti bá mi share, ẹ bá mi like, ẹ bá mi comment. Ẹ má dé gbàgbé àwọn nǹkan àdúrà ìyẹn náà wà bí lọ́lọ́kọ̀ọ́jọ̀kan. Àdúrà gbogbo wa gbà, àní rí bànújẹ́ lórúkọ Jésù. Ó dàbọ̀.